New to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ẹ jẹ́ ká mọ̀ yín.
Orúkọ ti tèmi ni Amòfin Ridwan Adékúnlé.
Amòfin Ridwan Adékúnlé.
Bẹ́ẹ̀ni.
Ah, bí a ṣe ń wò wá yìí, níbo ni ẹ lè sọ fáwọn yẹn bí tá a wà yìí gangan?
High Court Ọ̀yọ́ State láwa yìí ní Ring Road. We were before court 14. A wà níwájú court 14 láàárọ̀ yìí. Ta fẹ́ ṣe case ta ní níwájú against the Inspector General of Police pẹ̀lú Adédọ̀yìn.
Case wo ni?
Case tá a pè, ẹjọ́ tá a pè against àwọn ọlọ́pàá àti Adédọ̀yìn lórí bọ́n ṣe ń dààmú wa lórí nǹkan tí ilé ẹjọ́ tó ti solve nígbà tá a wà nífẹ̀ẹ́.
Ta ni wọ́n ń dààmú?
Tó fi ń dààmú Alhaji Oríyọmí Hamzat.
Ẹ̀yin lágbẹjọ́rò Alhaji Oríyọmí Hamzat?
Èmi ní èmi kékeré náà lọ́lọ́run.
Atakere yọ̀ọ́dún o.
Lórí ká máa ṣiṣẹ́ fún Alhaji Oríyọmí Hamzat. A dẹ̀ dúpẹ́ fọlọ́run ọba, Ọlọ́run fún wa ṣe. Alhamdulillah.
Bó wá ní kí ló ṣẹlẹ̀ lénìí àti wá sí ilé ẹjọ́ níwájú court 14? Kí ló ṣẹlẹ̀?
Ni pé bá a ṣe délé ẹjọ́, the aim pé court máa sit, á dẹ̀ pé case wa, sọ nǹkan tá a wá ṣe fún adájọ́. Ó wà so so unfortunate pé adájọ́ ní other engagement, so gbogbo case wa tá a wà ní níwájú court 14 láàárọ̀ yìí náà adjourn till later date.
Wọ́n ti kò sí ìjókòó lénìí báyìí?
Ìjókòó lénìí. Wọ́n ti sún ìgbẹ́jọ́ síwájú di inú ọjọ́ 8 oṣù keje ọdún tá a wà yìí.
Mo ṣe gẹ́gẹ́ bí agbẹjọ́rò Oríyọmí Hamzat, Oríyọmí náà máa wá, wọ́n máa wá sí kóòtù lénìí?
Wọ́n wà ní kóòtù láàárọ̀ yìí. Wọ́n wà ní kóòtù láàárọ̀ yìí.
Àwọn náà tún wá.
Dandan ni wọ́n wà ní kóòtù láti obey òfin tó sọ pé as an applicant you have to just be in court to come and enforce his right.
Ṣé àwọn agbẹjọ́rò àwọn tẹ́ ẹ pè lẹ́jọ́, Adédoyin àti Inspector General of Police tẹ́ ẹ pè, ṣé wọn náà wà ní kóòtù lénìí?
Wọ́n wá sí kóòtù, àmọ́ nǹkan tó fà á tán fi wá sí kóòtù. A dẹ̀ tún ti jẹ́ kí kóòtù understand nǹkan bá wa issue hearing notice pé wọ́n gbọ́dọ̀ wà appear ní kóòtù ní ọjọ́ tá a adjourn case sí. And nǹkan tá a feel pé tí wọ́n fi wá sí kóòtù ni pé bóyá wọ́n feel pé okay, ká lọ ṣẹjọ́, and of course òfin fààyè gbà tán bá wá sí kóòtù, a lè gba judgement against wọn ká sì enforce ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ti dàbà wọn. Ìgbà wa ni ká tún máa la tún padà bọ̀ wá sílé ẹjọ́ báyìí?
Ọjọ́ 8.
Torí pé àwọn náà ló mọ̀ wò yín báwọn.
Ọjọ́ 8 oṣù keje inú ọdún yìí wọ́n ní ká padà wá.
Ọjọ́ 8 nínú oṣù keje.
Oṣù keje. Bẹ́ẹ̀ni.
A tún padà wá sílé ẹjọ́ yìí.
Wá sílé ẹjọ́.
Ẹ ṣeun. Ó sì dájú pé kò sí nǹkan míì ju ìdájọ́ òdodo náà lọ.
Pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀dà adájọ́ náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo aráàlú náà mọ bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé. So àwọn náà wà abreast of bó ṣe ń ṣẹlẹ̀. I'm very sure, I'm confident of the fact that we are going to have justice. Justice must be done.
Ẹ ṣeun. Orúkọ yín lẹ́ẹ̀kan sí sà?
Orúkọ tèmi ni Amòfin Ridwan Adékúnlé.
Amòfin. Ẹ ṣe. Ok, ah, ẹ̀yin náà wà.
Wà.
Ẹ̀yin náà wà.
Àwọn náà wà o.
Ok, ah, kí ló ẹ lè jókòó níbi iṣẹ́ kí lẹ́yìn náà tún wá káàkiri bàtà jẹ́ àgbẹ̀.
Jókòó ní iṣẹ́ náà lélẹ̀. Tá a bá ń ṣẹjọ́ àti ṣiṣẹ́ náà nù. Torí pé iṣẹ́ wa tiẹ̀ mẹ́jọ. Wọ́n ẹni tí ò bá tẹ́ lọ́rùn, tá a bá ṣòdodo fún un, a máa gbalé ẹjọ́ lọ ń gbà mí. Wọ́n èyí sì sábà gbalé ẹjọ́ lọ, wọ́n máa ń fẹ́ fara ni wá. Àwa wà lọ bá àwọn tó mòfin pé kí ni a ṣe pẹ̀lú àwọn ẹni tí wọ́n fẹ́ fara ni wá nídìí òdodo.
Tipẹ́tipẹ́ wọ́n máa ń pè é àpòyẹ Hamzat lẹ́jọ́ o, àpè lọ́hùn o. Kí lẹ rò tẹ́yìn náà fi?
Wọ́n ṣe bẹ̀rẹ̀, wọ́n ṣe ń pè wá lẹ́jọ́ láàmú pè wọ́n lẹ́jọ́. Láti ṣe nǹkan kan á ṣe bẹ̀rẹ̀ ni. A nà wọ́n mọ́, wọ́n pè wá lẹ́jọ́ ní Ilé Ifẹ̀, kò rọrùn fún wọn. Wọ́n tún gbé wa lọ Iléṣà, kò rọrùn. A tún padà wá sífẹ̀, wọ́n tó lulẹ̀. Ṣé wọ́n tún wá lulẹ̀ ń bí náà ni?
Nílé ní òmù gangan.
Wọ́n tún lulẹ̀ ń Ìbàdàn bí náà ni.
Káì.
Ẹ́ a tún lọ Àbújá, wọ́n tún lulẹ̀. Eléyìí gan wọ́n tún So n ta wá ṣe ń bí ni pé àwa rán iléeṣẹ́ ọlọ́pàá létí wípé gbogbo tí wọ́n ń ṣe, tọ́lọ́pàá bá káṣọ sọ́rùn tó ń ṣiṣẹ́, tọ́lọ́pàá má gbà wípé dúró ń bẹ̀ yẹn.
Olùlẹ̀ lákọ̀ọ́kọ́, olùlẹ̀ lẹ́ẹ̀kejì.
Tá a bá dúró ń bẹ̀, òfin tó gbéṣẹ́ wọn kalẹ̀ la dúró fún, kì í ṣàwọn o. Ẹnikẹ́ni tó bá kó kakí sọ́rùn, tá a bá ń dá lóhùn, tó bá ní àṣẹ nǹkan, kó máa rántí pé òfin tó gbé kalẹ̀ ni là ń dá lóhùn, kì í ṣẹni yẹn. Torí tó bá ti bọ́ sọ́ọ́lẹ̀ tí ì bá sọ ọlọ́pàá mọ́, kò lè pé ń dúró ń bẹ̀, kí n dúró ń bẹ̀ o. Fún di eléyìí, òfin tó fún wọn láǹfààní láti wá gbé mi Ìbàdàn, kán disturb tí mò ń ṣe, kán embarrass mi, láti take me out of my territory lọ sí Àbújá, Kí n má lè ṣe tó wù mí, kí n má lè jẹ tó wù mí, kí n má lè sọ tó wù mí, kí n má lè rìn bó ṣe wù mí. That limited time tán fi gbé mi, òfin yẹn náà ló sọ wípé mo lè wá béèrè lọ́wọ́ wọn pé kí ni mo ṣe tẹ́ ẹ fi ń gbé mi, lẹ́yìn tí ilé ẹjọ́ ti dá ẹjọ́ wípé I'm a free person, mo lè máa lọ, mo lè máa bọ̀ bó ṣe wù mí, pé k'Adédoyin má disturb mi mọ́, kó jẹ́ ẹ ṣiṣẹ́ mi. Ẹ̀yin sì tún wá látàbújá, ẹ wá gbé mi. Mo dẹ̀ kó ìdájọ́, ìwé ìdájọ́ tí wọ́n fún wa nífẹ̀ẹ́, mú kó lé yín lọ́wọ́. High court ní ẹ dẹ̀ tún lọ gba warrant of arrest ní that same high court tó yẹ, high court ní tifẹ̀, high court ní tifẹ̀ ti gba warrant of arrest. Mo wá wá sí Ìbàdàn náà, nílé ẹjọ́ tó wà ní Ìbàdàn, láti wá gba ìdájọ́ kí n máa ṣiṣẹ́ mi, káwọn ọlọ́pàá má disturb mi. Tí n bá fẹ́ lọ Àbújá, mo fẹ́ ṣeré lọ Àbújá on my own. Ìfẹ́ kọ́ ọlọ́pàá kan wá máa gbé mi, wá máa mú handcuff lọ́wọ́, bóyá káwọn ò fi sí mi lọ́wọ́ àbí káwọn má fi sí mi lọ́wọ́. Enough of that. I am doing my job níbàámu pẹ̀lú òfin orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣiṣẹ́ tó yàn láàyò. So fún di eléyìí, a wà ní high court náà lẹ́sìn ti gbọ́ lẹ́nu agbẹjọ́rò mi yẹn, Barrister Ridwan Adékúnlé. So wọ́n ló di ọjọ́ 8 oṣù keje, a tún pàdé bí lọ́jọ́ 8 oṣù keje lágbára Ọlọ́run. So
Mọ̀ pé kó tó dìgbà yẹn náà, àwọn náà ti rí ìwé àjọ pàdé ní báyìí ni àti agbẹjọ́rò.
Màálù tó sunké ìrè ní fálápàtà.
Bí wọ́n sì wá.
Tá a bá pè wọ́n tí wọn ò bá wá, káwọ́ sá ti gbàdájọ́ ni. Àwọn náà sì lè wò pé kò sí táwọn fẹ́ sọ, kàn má dojú tira àwọn ni ọ̀já wọn wá. So kò sí tí ò lè ṣẹlẹ̀, kí wọ́n sá ti gbé ìdájọ́ kalẹ̀, kán dẹ̀ enforce ẹ̀ tó kàn wá nìyẹn. So oríṣi tá a ṣe wà ń bí nìyẹn.
Ẹ ṣeun, kí Ọlọ́run kó ṣọ́ wa ju ọjọ́ 8 oṣù keje lọ.
Ẹ dákun, Tí wọ́n tún bọ̀ ní kóòtù ti Timothy tá a sọ.
ká tó tẹ̀síwájú. 27 ni.
On the 27th of Of this month.
Inú oṣù yìí ni. Ọ̀sẹ̀ tó ń bọ̀ ni.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ ni o. Ẹ jẹ́ á pàdé o ní ọjọ́ Monday, ọjọ́ Monday ọ̀sẹ̀ tó ń bọ̀ ní á pàdé ní high court.
Kégbà náà wọ́n ka ẹjọ́ ti débi kòókòdùn bẹ́ẹ̀.
Court one Ẹjọ́ ti débi kòkòdùn, ká mọ ibi tí yẹn ọjà sí. Bí wọ́n bá mọ wá jẹ́jọ́, bí wọ́n bá fi hàn sí ni, bí wọ́n sì ní wọ́n mọ wálé wá jẹ́jọ́ ni, kò sí tí ò lè ṣẹlẹ̀. So fún di eléyìí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin oníròyìn tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní pick ta sọ ìtẹ́fẹ́ lò, we appreciate you. Ẹ̀yin tẹ́ wá bí tẹ́ wá join wa, we appreciate you. Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ẹ jẹ́ á dúró ti òdodo. Lẹ́yìn òdodo kò sí nǹkan kan, àbí tí èèyàn bá bára rẹ̀ nínú ìyà ló kù. Thank you, God bless you.
Thank you, sir.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rẹ̀, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.